Sí tó ń lọ wẹ̀yìn wo, ìwà làǹbá yìí kò wẹ̀yìn wo. Náwó náwó la wà, a kì í ṣe bọ́lọ́ o, a kì í ṣe wèrè o.
Ẹ wo, ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, kí lẹ pè mí fún?
Àmọ́ lédè kúkúrú, bí mo ṣe rí ẹ dá pé lóbìnrin Ọlọ́run ẹ báyìí gan ni o. Ọkùnrin tó bá rí tó bá lòwòrè yẹn rí ẹ ti burú.
Ẹ ṣe.
Ẹ má rò pé wájú yín nìkan ni mo rí mo kó jẹ o. Mo ti rọ́wọ́ ẹ̀yìn yín náà lẹ́ẹ̀ka ayé mo gbé mo kú mo dáràn.
Ẹ ṣe.
Mo gbé mo kú mo dáràn, ayé mi mọ̀ ta o.
Èmi tẹ̀ mọ́ láìkí kí ẹ mọ complimentary mi. Kí ẹ mọ ní ọ fine, odùn rí.
Ẹ fine gan o.
Ó yá yìí.
Kò tó wá jẹ tán ètè yín tó pupa.
Ẹ ṣeun.
Bámi bá ba ètè yín, irun jẹ ni. Màá rún jẹ, màá rún, màá jẹ bí singan. Mo fẹ́ kémi àti yín máa jojú ara wa ni.
Jojú ara wa?
Mo fẹ́ kẹ́ ẹ máa jojú mi, kí n máa jojú yín.
Láì sẹ́jọ́ òkú èkó, èwo làbúrò mọ́ jojú? Nígbà téèyàn so olódò olódò onímọ̀ ló ń jojú ẹja. Ẹ̀yin ò ní yé inú ni.
Ẹ jẹ́ n sọ ní English.
Kí lẹ fẹ́ sọ? Èwò wọ́n rán mi ṣe dáhùn.
Mo fẹ́ kẹ́ ẹ máa ṣe blow job fún mi.
Ẹ?
Blow job. Ẹ máa ṣe blow job fún mi.
Ṣe forí gbà sùsẹ̀ ni?
Aláìsẹ̀ fi pé mo lọ bí mo tán.
Ṣé ẹ ya wèrè mọ́ tilẹ̀ ni? Nígbà ẹ̀sọ́ lẹ́ẹ̀kẹ́ ní forí yín sọlẹ̀ ọ̀yọ́ ni. Ṣé èsè pé ibi tó forí yín sọ lọ́yọ̀ ogún sẹ́ni? Ṣé ẹ ya wèrè ni? Bí ìbá tiẹ̀ gbọ́ gbogbo nǹkan gbogbo mọ́ ń gbọ́ lẹ́nu ọmọ ọ̀gá mi, blow job sírú tiyín. Ẹ̀yin èèyàn náà dànà. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí gan, ìsàlẹ̀ ò lè sùn wọ̀n. Ẹ dúró gan lẹ kákò yìí. Lẹ wá ń yọ́ lórí ìdùn bí ọ̀rọ̀ ọkà. Ẹ wá ń ṣe rándanràndán òṣè bó ṣe kẹ́nu jọ. Ẹ alágbọ̀n lu ò, orí yín ti burú bí eégún tí ń léwèrè. Mo bójú ṣe kó nú. Wọ́n rán dandan, wọ́n rádaràdà onímú kọ small letter ẹ mú. Ẹ wo ojú wa ní ẹ ìwé kámọ́ blow. Bí bá gbárèké rẹ mú yóò kàn méjì ni. Aláyé sán.
You are a mumu man.